Àwọn èèyàn ọ̀tọ̀ ní táwọn èèyàn lára Babalágége, àwa tá a rí náà tá a lójúnú, àwa la mọ̀ tá a ń rí ń bẹ̀. Wọ́n ní kí làwọn jágbọ́n lára mùdírù wọn ń bẹ̀. Ah, káì káì, ẹnu tó fi sọ́ọ̀nù wọ́n gbà ọ lẹ́nu. Odidi mufti ilẹ̀ Yorùbá, Sheikh Abdulrazak Ìṣọ̀lá, odidi mufti ilẹ̀ Yorùbá, bí wọ́n ti jiná tó níjọ́ tá a bá ń sọ̀rọ̀ pẹ̀lú wọn, bàbá wa Sheikh Abdulrazak Ìṣọ̀lá, mufti ilẹ̀ Yorùbá, níjọ́ tá a bá ń bá mi sọ̀rọ̀, tá a bá ń sọ̀rọ̀, ètè máa wí, Sheikh ni máa pè wọ́n. Àwọn èpè wọn mùdírù, ee, Sheikh ni máa pè wọ́n ní mufti ilẹ̀ Yorùbá. Níjọ́ tá a bá ń sọ̀rọ̀, wọn ní afa Jackman ní, ah, àwọn èèyàn ọmọ Sheikh, àwọn èèyàn ọmọ Sheikh yà, Sheikh jìnnà gan o, pé wọ́n máa mufti máa gbé Sheikh jìnnà gan o, ó jìnnà ju ibi tí àwọn èèyàn wò yẹn lọ. Àwọn èèyàn ọmọ Sheikh o. Ó ní nínú mímọ̀, ó ní mùdírù ti kọjá. Ó ní ẹlẹ́ẹ̀kejì, ó ní wàláhì, Sheikh Abdulrazak Ìṣọ̀lá, ó ní wàláhì, inú wìláyà, ó ní mùdírù ju everybody lọ. Yàtọ̀ fún wìláyà pé mùdírù, Sheikh Abdulrazak Ìṣọ̀lá ní sọ bẹ́ẹ̀. Ẹ bá wà Amẹ́ríkà sí lónìí, ẹ lọ lè bí wọn ẹni alábà Jackman parọ́ kan, wọ́n máa sọ fẹ́mi tá níjọ́ tọrọ bá kọ̀rọ̀ tá a bá sọ̀rọ̀, wọ́n ní Sheikh Jackman, ní àná Sheikh kọjá gan, wọ́n ti máa pè wọ́n nù, Sheikh kọjá gan nínú wìláyà, pé yàtọ̀ fún ọ̀rọ̀ mímọ̀ pé Sheikh jìnnà nínú mímọ̀ gan, àmọ́ nínú wìláyà wọ́n ju everybody lọ. Wàláhì, wọ́n dẹ̀ ti rí nu.
Nínú wìláyà wọn sọ̀kan lónìí.
Wọ́n sọ̀kan wìláyà lónìí tọ̀.
Wọ́n ní san agbára rẹ̀. Wọ́n ti di san nígbà yẹn. Bàbá wa ní lẹ́yìn ìgbà tó gba láwà ní Izul Markaz.
Bẹ́ẹ̀ni, ọwà design tọ̀, Izul Markaz láàrin oṣù 6 tí Izul Markaz gba láwà ní Izul Markaz nínú ọgbà, bàbá wa ní san láàrin ẹnu gbà tó gba láwà níyì, kò gbọdọ̀ pé ó design kọ̀wájú oṣù 6 lọ tí sàn fi dé. Bàbá yẹn kọjá. Àwọn èèyàn ọ̀tọ̀ ní táwọn èèyàn lára Babalágége, àwa tá a rí náà tá a lójúnú, àwa la mọ̀ tá a ń rí ń bẹ̀. Wọ́n ní kí làwọn jágbọ́n lára mùdírù wọn ń bẹ̀. Ah, káì káì, ẹnu tó fi sọ́ọ̀nù wọ́n gbà ọ lẹ́nu ọgbọ́. Mùdírù kọjá ẹni téèyàn wí pé ta ni ayé yìí má kọ́ tọ́ ọ́n da wìlá. Babalágége tí wọ́n á hètì kìnnì kan tí wọ́n bá ń ṣe tafsiri lọ́wọ́, àbírú halkọ̀ tí àbírú osborn sheikh tí wọ́n ṣe yìí, kẹ́ni ká mú tẹ̀sùbá kọ́ máa kéwù kún mú tẹ̀sùbá lọ́wọ́, kọ́ máa fa tẹ̀sùbá, bàbá ọ̀la lé ẹ̀ pé káì ń wọ́n máa kọ́ fẹ́ fa tẹ̀sùbá, èyí ṣe tọ́ fà ń lé àbí kò jòkó ń lé ṣé àyè tẹ̀sùbá lè yí. Bàbá jẹ́ àmọ́ àyè kọ̀ọ̀kan, àyè ẹ̀kọ́ káfí ilẹ̀ fẹ́ kọ̀, àyè kútúbà jí máa fi ilẹ̀ fún, àyè wáàsí àfi ilẹ̀ fún, àyè àdúà àfi ilẹ̀ fún. Bàbá ló já mà bẹ́ẹ̀ ọ̀gbọ́. Bàbá ló já sí kíni. Sheikh Abdulrazak Ìṣọ̀lá, wọ́n sọ fún mi níjọ́ kan, wọ́n lẹ́nìkan bẹ, wọ́n ní kírísítẹ́nì ni wọ́n ní a máa bá bàbá mùdírù ṣiṣẹ́. Ó ti bá wọn bóyá ẹlẹtírísíà ni bí kan ní ìrántí, àwọn ni wọ́n rántí kíní ọ̀hún bẹ́ẹ̀ tí ń sọ yìí, tí wọ́n bá ń gbọ́ wọn mọ̀ rántí ẹ̀. Kírísítẹ́nì sì ni máa bá wọn ṣiṣẹ́. Ó ti wá pẹ́ ọ̀rọ̀ àpá bóyá àwọn náà wá introduce ẹni wọn sí wọn ni èyí wọn ni ìrántí mọ́. Ó ti wá pẹ́, bàbá wa rí ẹni wọ́n wá béèrè ẹ̀ pé lágbájá ńkọ́. Àwọn á sọ fún wọn pé ọ̀rẹ́ ẹ̀ láti jọ báyìí ló ti rẹ̀ pẹ̀lú. Àwọn wa mọ nǹkan kan, kí wọ́n gbé wá, wọ́n á gbé dọ́dọ̀ wọn. Kí ni ń ṣe ọ? Kírísítẹ́nì ni o. Wọ́n á ní tí ń ṣe òun, inú ni nǹkan yẹn tí ń ṣe òun. Gbogbo ọtún tó wọ́n sì káàkiri, wọn ò gẹ́tì rẹ̀, kò fi òun lẹ̀ dúró wa ní ok, kò sí problem, kí wọ́n máa lọ. Náà wọ́n á sọ yàrá láti wá ní wọ́n sọ fáwọn wípé wọ́n á kó fáwọn pé káwọn lọ ṣe físà rẹ̀ àti pásítọ̀tù rẹ̀ àti gbogbo ẹ̀, kọ́ wa kọ́ fly out. Bàbá lọ́wọ́ á náwó. Kírísítẹ́nì ni wọn ò mọ̀ràn ẹ̀ rí pé nǹkan máa ń bá wọn ṣiṣẹ́. Bàbá lọ́wọ́ á ná owó ara wọn, wọ́n fi fly ẹ̀ lọ sílùú èbó, wọ́n fi fún treatment, tó fi wá tọ́jú ẹ̀, ṣe gbogbo ẹ̀, tó fi wá gbádùn tí ń sayé lọ́wọ́ báyìí. Ọ̀wá sí májàmú pé ní bá ti sọ ó di mùsùlùmí rárá o. Èèyàn ni wọ́n tírìtì láàrin rẹ̀. Ẹ̀mí ni wọ́n dù ní wọ́n bẹ̀rẹ̀ sí, wọ́n du ẹ̀mí èèyàn, wọ́n tún du ẹ̀mí kìrìsìtẹ́nì pé kọ́ má bọ̀ tóró ṣe ṣe kọ́ padà wúlò fún ìsìlámù tó bá yá. Àyè wọ́n máa yẹrù bẹ́ẹ̀ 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 tí bàbá yẹn ti ṣe. Ẹ wá wo iye àwọn ọmọ ọlọ́mọ, gbogbo àwọn atẹ́rí tí wọ́n wá ń dára nínú mọ́ríkàsì lónìí. Bàbá mudi ẹ̀wọ̀n kan, wọ́n sì mú àwọn ọmọ ọlọ́mọ, wọ́n sì sọ wọ́n déèyàn. Fọ́sẹ̀ lẹ́fọ̀n tó pé wọ́n sì sọ wọ́n déèyàn. Àwọn náà fọmọ tí wọ́n lẹ̀ fọlọ́hún. Ó bí ṣe ká Ádámù ti ṣe lánàá lẹ́fọ̀n máa bí ṣe ká Ádámù tà náà tòní, bí ṣe Ádámù ti ṣe lánàá, táwọn tọmọ ọlọ́mọ tán fọmọ wọn lẹ̀ fọlọ́hún, tọ́lọ́hún wá bá a ṣe. Bàbá mùdírù náà wá ń ṣe tiwọn, wọn ò dúró mami. Bàbá mùdírù náà wá ń ṣe tiwọn, wá ń tọ́ ọmọ ọlọ́mọ, wọ́n tọ́ wọn ṣe, wọ́n jiná, wọ́n tún rán wọn ńlẹ̀ lágbára. Lẹ́yìn ìgbà wọn kọ́ wọn mọ́ríkàsì tán, wọ́n tún sanwó wọn tí wọ́n yẹ parí lọ́hùn. Táwọn òbí kó wà ò mọ báwọn ọmọ àwọn ti live. Wọ́n wá parí tán, wọ́n wá padà délé.
Ẹ wá láwọn yìí, ẹ wá ní wọn níbẹ̀ para wọn. Ah, wá sí wọn kọ́, wọ́n sì fọmọ tí wọ́n lẹ̀.
Èmi náà máa ṣe nù.
Bí hajj bá dé, wọ́n gbé fọmọ ọlọ́mọ. Bí umura bá dé, wọ́n gbé fọmọ ọlọ́mọ. Bẹ́ẹ̀ yẹn ńlá bá dé, wọ́n gbé fọmọ. Wọ́n bá yẹ fún wa lówó kan, wọ́n ti sáwọn ọmọ ọlọ́mọ gbé fáwọn eléyìí. Ọwọ́ adé gbogbo tó ń kálukú bá ti wá dé, bàbá akíwùn bá débì kan, bá dé wọ̀lú bá débì kan, bàbá Adamu alábò tó bá débì kan, kátó wá pé ẹsẹ̀ àlùnà kan tiẹ̀ àní ní ìlú ẹ pé òun gan ẹsẹ̀ àlùnà kan gan láàmà béèrè ṣé Adamu àti Mùdírù lọ́wọ́ rẹ̀. Wọ́n bá ti wá débì kan, ayọ̀ wáyé pé àwọn ọmọ bàbá alámùdírù dé.
Àwọn kan tó ń lókọ mọ̀dúrù kọ́kọ́ wọn.
Wọ́n á túláàsì òun kémi náà ń lò yìí.
Ìyákùnlá.
Ọmọ kí ni ọmọ bàbá alágége. Ọlọ́run abẹ́ ọ pẹ̀lú Aiza àti Jalal.
Jalalu kalla.
A sì bẹ́ ọ pẹ̀lú Jabarutu rẹ.
Jalla jalalu.
Bàbá alágége ló ní sẹ́ẹ̀tù ní ìta ṣe yìí.
Insha Allah.
Gbogbo ntí Ọlọ́run bá sọ ìnira dà bá padà sí búdà mọ́jọ kan bàbá alágége.
Allahumma àmín. Tọ́pìkì wọn díjọ́ mi.
Sínú àjẹ́ndà
Kò sínú àjẹ́ndà tẹ́lẹ̀, òun lọ́lọ́run ní àfihàn tòní ni. Ẹ̀rí pọ́tọ̀ tọ́pìkì tó wà lójú kínní.
A ṣẹ̀ṣẹ̀ fún Insha Allah.
Á padà síbẹ̀. Gbogbo ntọ́lọ́run bá sọ àpadà sí búdà, ìwọ nìkan lọ́ba tó ní. Bí àbá sáàsìlì ti ṣàdúrà àwọn fún ṣe Adam tí ṣe Adam tẹ̀, àwa fi ẹnu aṣẹ́wò sáàsìlì tẹ tọrọ fún ṣe Adam ńjọ́ náà, tẹ tọrọ fáfá rẹ̀ pẹ̀lú àníyàn rẹ̀ tó sì jọmọ kí wúre àfọlá tó bí àbá sáàsìlì náà bẹ̀ lọ́hùn. Bàbá Mudirul Markaz, gbogbo ntọ́lọ́run bá sọ àpadà sí búdà, ọlọ́mọdé ó lépa bá bàbá. Ọlọ́mọdé ó lépa bá bàbá.
Àmín.
Alibarikola Muhammad Rasulullah.
Allahu alayhi wa sallam.
Àwọn èèyàn, Ọlọ́run sọ̀rọ̀ mùdírù ọ̀sọ́ dára ni. Inú ilé làwọn èèyàn rò pé mùdírù ó ti máa sọ̀rọ̀ ń ta.
Allahu akbar.
Bẹ́ẹ̀ máa kọ́ra ìtọ́kùn nìkan pé ẹ bá ń sọ tí mo fẹ́ sọ. Ah, Ọlọ́run ó sì ṣe èyí tán fún wa.
Alhamdulillah.
Ọlọ́run ó sì ṣe èyí tán fún wa ní dáadáa báyìí.
Alhamdulillahi rabbil alamin.
Ọ̀kan ti sọ́njọ́ kan rí tọ́lá àfa àwọn gbélé wòran ta, ọ̀sọ́njọ́ kan pa àfa àwọn gbélé wòran ta, ẹni wọn aláàfáà àwọn gbélé wòran ta, àtúnwọ̀n àtàfà rẹ̀ ń bọ́ wọn wà lónìí sìn. La yujad, ẹnìkan ò gbúrò wọn mọ́.
Allahu akbar.
Àfa àwọn tó wá ní gbélé wòran ta, bàbá mùdírù náà wá di ẹni tọ́já sí wípé ẹgbẹ̀rún èèyàn fẹ́ rí wọn. Wọ́n bá ti tan láìfún ní sẹ́, ẹgbẹ̀rún 2, 3 ti dúró nípa àwọn fẹ́ rí wọn. Bí nẹ́tíwọ̀kì ọba wa da, wọn máa bá nẹ́tíwọ̀kì jà, àwọn èèyàn máa wá bínú.
Alẹ́ nìkan tó Ẹnìkan ló wọ́n kéta àbájá àdá fún network.
Àwọn èèyàn sì tó ní gbó wọn sì takú síbẹ̀. Ẹnìkan ló wọn kéta àbájá àdá, wọn kéta àbájá àdá ní tó ṣe nẹ́tíwọ̀kì mọ́sọ́ lẹ́ẹ̀kan. Àwọn èèyàn wá jòkó, ẹ ní rí nǹkan kan wò mọ́, ẹ sì jòkó, wọn sì ní kó mẹ́bọ̀rọ̀, wọn ò sì ní jáde.
La ilaha
Ọba tó yọ bàbá Lágége kúrò níbi kéèyàn wà nù ilé, ká máa kọ́ra ìtọ̀ bù pé ẹgbà ẹtún lè ṣe yìí nínú ilé, àbá ń fọwọ́ júwèé pé báyìí ni yóò ní yá àwọn ọmọ akéwú pé kí ni bàbá tó ní àṣẹ.
Allah.
Wọ́n àṣìláhánà làwù záwùjáhu, làákàyè wọn ni záwùjú wọn. Ọlọ́run wa, Ọlọ́run làákàyè tí ọ̀tá rò pé òun ní ṣiṣẹ́ mọ́, ọwọ́ ayé koro wọ́n á rántí nǹkan ẹgbẹ̀rún ọdún, wọ́n á rántí nǹkan 500 ọdún. Bí bàbá ti ná nígbà òun tẹ́lẹ̀, gbogbo bí wọ́n ti ná fún wa bẹ́ẹ̀ wọ́n tún ná fún wa, tún ná jù bẹ́ẹ̀ lọ.
Alhamdulillah.
Ẹni tọ́ rẹ̀ tọ́ wa gbádùn tí ọ̀ wá ráyè katira mọ́ wípé kí àwọn dókítà ẹ sá máa rest, ẹ má ṣe wàhálà pé nkatira kan o, ẹ sá máa rest, ẹ má ṣe wàhálà táwọn instruction doctor ni, ẹ má ṣe wàhálà pé nkatira kan o, ẹ sá máa rest, ok, bàá máa rest. Ó wá jẹ́ pé gbogbo ohun tí wọ́n ti kà láti 30 ọdún, 40 ọdún, 20 ọdún, ọdún 10, bàbá tó wá òun ni bàbá lòun nínú tafsiri markasi.
Ramadan.
Ọ̀kan ọmọ sọ ó ní tafsiri markasi, ó ní tafsiri lè ké bàbá òun, ó ní tafsiri kọ́ ni wọ́n ṣe òun. Mo ní kò lè máa tí wọ́n ń pè ní tafsiri ọ̀gbọ́.
Ìyákùnlá.
Nígbà àwọn òbí pẹ̀lú mà ẹni ọba bí pẹ̀lú mà yọ mà wípé tafsiri ni bàbá Lágége ń ṣe wọn.
Gba bàbá ló mọ́ sí. Masha Allah.
Àwọn èèyàn máa tán pé tafsiri.
Pé bá ṣe tẹ̀síìrì ni wọ́n ṣe bóde yẹn 1,000, 2,000.
Ah, àwọn jòkólẹ̀, àwọn àfáà nbẹ́nu àwọn tán jòkólẹ̀, kò sẹ́ni tí ó wọ tafsiri markasi lọ́dún yìí yọ wá pé òun ò rí nǹkan kan mọ́. Ọ̀rọ̀ tasawufu ni wọ́n sọ inú àlọ́ gbogbo àyà Kùránì, wọ́n lo àyà Kùránì débi pé àfà Kùránì gan mọ̀ wípé èèyàn lòun nú àwẹ̀ tọ́lọ̀ yìí. Àwọn ajánásì gan mọ̀ wípé bàbá ń gbé, bàbá ń jù wọ́n ni.
Àwọn kan ṣiṣẹ́.
Àwọn gan ṣe iṣẹ́ tààrà láì katira. Bàbá ní mi tí katira kankan rárá, nǹkan sùn.
Allahu akbar.
Ẹnu mọ̀ wá ń sùn ní ìyẹn tí bàbá wí yẹn, tí wọ́n tún wí pé ńgbà tí ń bá jẹ sàárì tán màá tún sùn. Arọ́wà sí wa ní lẹ́yìn ìgbà tán bá kà bá ní àṣùbà yẹn, ìgbà tí èèyàn bá tó jí ni èyí òun nísìn. Àwọn èèyàn tó wá sí ìhùn gbọ́ mu ní òpònú lẹ́yìn ni ṣé àmà kírun lójú oorun ni. Ẹlẹ́ẹ̀kejì, instruction doctor ní bàbá yìí ń tẹ̀lé pé bẹ́ẹ̀ bá ẹ bá ẹ nídìí ara yín dáadáa, ẹ sì fẹ́ wúlò fún gbogbo àwọn tẹ̀ wọ́n bẹ́ẹ̀ ni ẹ máa sùn lásìkò tó bá yẹ kẹ́ ẹ sùn, ẹ fi tíra alẹ́, fi gbogbo nǹkan lẹ̀ máa sùn.
Wọ́n bá jí, wọn jẹ sàárì, wọ́n jẹ sàárì tán, wọ́n yẹ tó máa dúró de àṣùbà. Àyíbẹ̀kọ́ làbá fi ní ìgbà tá a bá tó jí ni wọ́n sì mẹ́rin wá tá a rí inú ẹ̀rí pé ànábì náà wọ́n ká ṣùbà nígbà tí wọ́n tó jí. Kì í jẹ́ páwa ni wọ́n ní ká máa sùn lọ ní tí òkòkò nù ni òun kọ́, kì í jẹ́ àwọn kọ́ ni wọ́n máa sùn lọ. Hálà táwọn wà, àtẹnudọ́ bá wà ní hálà tí dókítà ọba ní onídìí rest, ó sùn dáadáa ńgbà wọn bá tó jí lóòótọ́. Ara kéwù kan túnú ni inú tafsir Ramadan tí ò yí ẹni tí ò bá kéwù jiná, ẹni tí ò bá gbọ́ yín wọ́n yé bóun ló ṣe àmọ́ nǹkan sí tafsir Markazi.
Bẹ́ẹ̀ni. Wọ́n múra kankan.
So bó ti rí nìyẹn àfa kọ́lọ̀ nǹkan wọlé anabi wa Muhammad kó járí bàbá pé ẹjẹ́ àṣẹ làkọ́dí jáàkùn kan
Lódìdí.
tí ò ní bisimilayi, a sì lè yí lábì kan pẹ̀lú bisimilayi. Bàbá alágége ló ní ọmọ àgbẹ̀yìn tẹ́yìn ṣe, ọmọ rí ti tún ẹ̀yìn bàbá rẹ̀ ṣe.
Allahu hayatahu.
Ọgbọ́ ọmọ rí tí ṣe kíni?
Tí ń tún yìn bàbá
Ti tún ẹ̀yìn bàbá rẹ̀ ṣe. Tí ẹ bá sálùbáríkà mudir, tí ẹ bá sọlá mudir, bàbá alágége tó ní àwọn yóò ti sánsán dáwùlà Sheikh Adam, wọ́n ti sánsán rẹ̀ débi wípé ọmọ markasi kan ò ní lè tọ́ka wípé ọmọ markasi lò.
La ilaha illallah.
Wọ́n fẹ́ ba orúkọ ara wọn jẹ́ láì ṣe markasi, wọ́n fẹ́ ba orúkọ Sheikh Adam jẹ́, orúkọ ara wọn jẹ́ láì ṣe Sheikh Adam. Wọ́n fẹ́ pé Sheikh Adam ló kọ tí wọ́n jẹ́, wọ́n fẹ́ introduce Sheikh Adam fáyé bá mi. Bàbá alágége tòní ní tún àlàyé rẹ̀ ṣe fún gbogbo ayé. Wọn ló jẹ́ kí gbogbo ayé ọmọ wípé ọlá Sheikh Adam kọjá bá àti ń rò.
Masha Allah.
Ọlọmọsájú bàbá náà pẹ́ fún wa.
Àmín.
Alibarika ọlá àwọn ènìyàn.
Àmín.
Ẹ jẹ́ àpapọ̀ ká ṣe é bẹ̀lẹ́ kan náà fún bàbá alágége.
Lápá.